Ṣẹlẹ̀ ṣe rí ọmọ aráyé ẹ̀ wá gbọ́, ọ̀rọ̀ yìí tún lè gidi gan, ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Ẹ jẹ́ ká jọ bójú wò ó, ẹ jẹ́ ká jọ bójú tó ọ̀tá fà sókè tó yíjó borí bọ́bá ayé orí kò ṣẹ̀yìn Ọlọ́run. Bọ́mọ aráyé bá ṣiṣẹ́ ibi tán, wọ́n á tún máa ní pẹ́jálẹ̀ jáǹjẹ́ sanra. Olódùmarè ó máa fi àkọ́kàn jẹ̀dá, ènìyàn ló sọra wọn dà tún ní dá. Ẹ máa wí pọ̀lẹ́, ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn mọ̀lẹ́. Ẹ máa wí pọ̀lẹ́, ènìyàn ṣòro. Ìṣẹ̀lẹ̀ yìí gàlágà jù, máa yá fi ṣàríkọ́gbọ́n. Èyí tún jẹ́ tuntun lábẹ́ ọ̀run, kàyéfì ń lọ ròyìn jẹ́.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Tó mo mà kí gbogbo ojú tí ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí yín káàbọ̀ sórí ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní. Mo kí wa kú ọ̀sẹ̀ tuntun lágbára Ọlọ́run. Ọ̀sẹ̀ tá a mú yìí yóò kú sọ̀ wá sówó, sọ̀ wá sọ́mọ, sọ̀ wá sáìkú balẹ̀ ọ̀rọ̀. Ìdùnnú tá a fi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí náà la fi parí ẹ̀ o pẹ̀lú ògo Ọlọ́run. Ẹni tó sì fi ìbànújẹ́ bẹ̀rẹ̀ rẹ̀, ní agbára Ọlọ́run, ìdùnnú náà la fi parí ẹ̀. Ìbànújẹ́ òun, Ọlọ́run ó wá yí padà sí dùnnú fún wa. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní tá a tún gbé dé. Ẹ ké sí alára, ẹ ké sàjèrò, ẹ ké sọ́wọ́ àrọ̀gùn tàga wípé ètò Ìṣẹ̀lẹ̀ Ńlá tòní ó mà tún ti dóde. Tó mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ẹlẹ́wọ̀n lẹ́dàá, Ọlọ́run náà lọ́lọ́run. Òun ló tún ṣàánú wa lónìí tó tún jẹ́ kójú wa ó ròní o. Àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba. Mo ṣọ́ wa látọ̀sẹ̀ tó kọjá tó tún dọ̀sẹ̀ yìí. Mo wá bẹ̀ẹ́ kó jẹ́ kí ọ̀sẹ̀ yìí kó jọ̀sẹ̀ dáadáa fún wa. Tábà ní dènà pẹnu tá ní bòpò lọ́lẹ̀ olóró, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ ètò náà ló ní pẹrẹwu. N tí mo fẹ́ fi bẹ̀rẹ̀ ìṣẹ̀lẹ̀ ńlá tòní, ohun tó yanilẹ́nu tó jọ̀gá ara ni. Ní ṣọ́ọ̀ṣì kan, ọmọdékùnrin kan ló mà lọ dán nǹkan wò ń bẹ̀ o. Ẹ mọ̀ pé ní ṣọ́ọ̀ṣì àwọn èèyàn a máa dá owó ọrẹ níjọ́ Sunday Sunday. Ṣọ́ọ̀ṣì tá a wá sọ yìí wà ní area bìkan ní ọ̀nà Ìgbàrá Odò, ní ọ̀nà Àkúrẹ́, ọ̀nà Ìgbàrá Odò sí Àkúrẹ́, ibẹ̀ náà ni ṣọ́ọ̀ṣì wà. Wọ́n ṣọ́ọ̀ṣì jẹ́ ṣọ́ọ̀ṣì CAC Ìkejì Arákejì ní Ọ̀ṣun, ibẹ̀ ló wà. Ṣùgbọ́n bí tí wọ́n ti mú arákùnrin, ọ̀nà Ìgbàrá Odò sí Àkúrẹ́, ọ̀nà ọbẹ̀ ni wọ́n ti mú. Orúkọ rẹ̀ a máa jẹ́ Ọpẹ́yẹmí Olúfẹ́mi. Kò sí tóun máa ń ṣe ju pé òun aṣọ́ ṣọ́ọ̀ṣì dáadáa ni. Ṣọ́ọ̀ṣì tó bá ti máa jalè, á bá wọn jọ́sìn bẹ́ẹ̀ jọ Sátidé, jọ Sunday, á sì ṣọ́ wọn dáadáa.
Aṣọ wọn dáadáa, á rí gbogbo ibi tí wọ́n ń kó ọrẹ sí tí wọ́n fún wọn, kódà títí mọ́ prayer request. Àwọn ṣọ́ọ̀ṣì míì wà, wọ́n á ti fi aṣọ tí ẹ máa fi ọrẹ yín sí, wọ́n á ti fi sẹ́gbẹ̀ẹ́ ṣíà. Àwọn míì sì wà, àwọn ṣà ni wọ́n á máa gbé kinní yẹn káàkiri tí wọ́n á máa fi sí. Àwọn ṣọ́ọ̀ṣì míì sì wà, iwájú báyìí ni wọ́n máa gbé e sí. Bẹ́ẹ̀ bá ti ń lọ line by line, lẹ́ẹ̀ máa fi ìtẹ́yìn náà bá ní ní offering, lẹ́ẹ̀ máa fi síbẹ̀ ǹjọ́ Sunday tàbí jọ́kíjọ́ tí wọ́n bá tún ṣèṣì. Eléyìí mà ní Olúfẹ́mi yìí, Ọpẹ́yẹmí Olúfẹ́mi, òun náà ló mọ̀ o. Níjọ́ tẹ́ṣù ó gbomi mu fún yìí náà lọ́jọ́ burúkú yìí, Olúfẹ́mi bá wọn jọ́sìn ní CAC Arákejì yìí ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ibẹ̀ ló ti bá wọn jọ́sìn, ó sì ṣọ́ wọn dáadáa. Ó rí pé elégbèrègbè elégbèrègbè òun náà ṣe bíi tó ti lọ lé, wọ́n ti ṣọ́ọ̀ṣì pa. Olúfẹ́mi sì padà wá lẹ́yìn òrẹ́yìn. Ó wọlé bí tí máa ń wọlé sáwọn ṣọ́ọ̀ṣì káàkiri. Ó bá ja Ọlọ́run lólè tààràtààrà. Ó kó owó tàbùà tàbùà to the tune of ₦620,115, ₦620,115 náà ló ṣọ́ wọn tó kó. Èyí tó tún wá ṣe ni pé kò kó denomination kan, ó lẹ́ ń wò lójú wòran yìí, á sì ṣó fídíò ẹ̀ fún yín. Ó kó hundred hundred naira, ó bù ú ni, òun kàn bù níbi tí wọ́n da gbogbo ẹ̀ sí lọ́tọ̀ọ̀tọ̀. Èyí tí wọ́n ṣe ní Sunday ni pé bí wọ́n ti pawó náà wọlé, wọ́n kàn sọ̀tẹ̀ 50 50 naira lọ́tọ̀, 1 1,000 lọ́tọ̀, hundred hundred naira lọ́tọ̀, 200 200 lọ́tọ̀. Ibi tí wọ́n wá kó wọn sí lọ́tọ̀ọ̀tọ̀ yìí, ó sì lọ, ó ṣọ̀tún, ó ṣòsì, kò bá bìkan jẹ́. Ó bẹ̀rẹ̀ látòrí owó tó kéré jù, ₦20, kódà látòrí ₦10. Ó bù nu ₦10, ó bù 20, ó bù 50, ó bù 100, ó bù 200, ó bù 500, ó tún wá bù 1,000. Ká ní dọ́là náà wà bẹ́ẹ̀ ni, a bù dọ́là náà. Ó tún wá kó prayer request àwọn èèyàn tí wọ́n kọ síbẹ̀, ó tún kó dání. Bóyá ó fẹ́ bá wọn submit ẹ̀ fún Ọlọ́run pé bóyá òun ní àkàbà kan tó máa ń gùn lọ sọ́run, bóyá òun ní postmaster ṣọ́ọ̀ṣì yẹn, àwọn owó tí wọ́n dá yẹn, ó lè fẹ́ bá wọn kó lọ sí ọ̀dọ̀ Ọlọ́run. Tí kì bá ṣe pé èèyàn kan ti ya wèrè, èèyàn kan dẹ̀ ní ó ní olè náà kọjá bẹ́ẹ̀. Ètò yà wá lẹ́nu ni pé ẹ wo bí tó ti jalè lọ́ṣun, ó ti ń wọ Ondo State lọ kọ́wọ́ tó tó, kó tó di pé ọwọ́ tó ó kó sínú báàgì, ó sì gbọ̀kadà ló bá ń kó lọ. Mò ń bọ̀, ẹ jẹ́ á wo fídíò yẹn ká wo bọ́ọ̀hún ṣe rí.
4,000 ló wà nù tithe mi.
Prayer point.
Látijọ́ mọ́ ti ń rìn. A ní kí denomination kó wọlé ibi wedding mọ́ ti ń gbọ́.
Pọ̀ lé mú egbé lọ́wọ́ ẹ̀ àti owó.
Ẹ̀rọ nǹkan dè tún yín kó.
Ó dẹ̀ fi lọ́wọ́ mi òun egbé yẹn.
Denomination kó wọlé.
Kò sí owó tó wà Nàìjíríà tó ṣe. Kò ṣà ₦10. Kò ṣà ₦5. Gbogbo ẹ̀ ló ṣà.
Lọ báyìí tó sì máa sáwà ní
₦5 lélẹ̀. Kò sí lè tó ṣá.
100,000.
Mi ò kó lè kó tọ́gbẹ́ bó ṣe wà ní torí báàgì yóò gbá ní.
Ó ní kò
Tó bá
Tó gbà ló kó ẹ̀.
Tó bá escape, tó bá escape,
Wọ́n tà padà.
Ọlọ́run.
Ó pẹ́ tó ti ń kó ṣe fún first time ẹ̀ lélẹ̀. Wọ́n ṣe first time, ó pẹ́ tó ti ń
Nítorí pé Yorùbá bọ̀, wọ́n ní ọjọ́ gbogbo ní tó lè, ọjọ́ kan báyìí náà ní tòlóhùn. Ó ti ń ṣe tipẹ́, àmọ́ tẹ́lẹ̀ yìí tó Ọlọ́run sọ pé Olúwa fi mọ òun náà ni ó jẹ́ fún un. Wọ́n mú ní ọ̀nà Ọ̀nà Ìgbára Odò stroke Àkúrẹ́ Road, ìyẹn ni pé létí Ondo State ńbẹ̀, ibẹ̀ ni wọ́n ti mú un. Wọ́n sá ọlọ́pàá sáré pé ó gbé báàgì sẹ́yìn. Àwọn stop and search, àwọn yẹn dá dúró. Ó wà lórí ọ̀kadà láti odindi Ondo State ló ti lọ jalè lọ́sùn. Ó pọn báàgì tó fi kówó dání, tó fi kówó sí, ó pọ̀n sẹ́yìn. Àwọn yẹn wá dá dúró pé kó dúró, kí ló wà nínú báàgì ẹ̀? Being a young boy, yahoo làwọn yẹn kọ́kọ́ tiẹ̀ pé bóyá yahoo boy ni. Àmọ́ ńgbà tí wọ́n gba báàgì lọ́wọ́ ẹ̀ ni wọ́n ṣí báàgì, ni wọ́n rí i pé tó owó rẹpẹtẹ rèé. Àmọ́ bówó yẹn ṣe rí, ẹni méjì ní máa ṣòwò bẹ́ẹ̀. Ibi méjì lẹ ti lè rírú owó bí wọ́n ṣe rún yẹn. Tí ìbá ṣe ṣọ́ọ̀ṣì tàbí mọ́sálásí, á jẹ́ lọ́dọ̀ àwọn ọlọ́pàá fúnra wọn. Àwọn ni wọ́n máa ń rún owó bẹ́ẹ̀. Tí ìbá ṣe inú ṣọ́ọ̀ṣì tàbí mọ́sálásí, kó jẹ́ offering. Ṣé ẹ mọ̀ pé àwọn èèyàn wọn ò ní fẹ́ kí ẹnì kejì kí wọ́n rí ọrẹ tí wọ́n fẹ́ ta Ọlọ́run? Wọ́n bá ń gbé pákó lọ ní mọ́sálásí gbàtà bá kírun tán, ẹni máa yọ owó lápò kò ní fẹ́ kí ẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ òun rí iye tóun yọ. A nígbàgbọ́ pé Ọlọ́run la fẹ́ fún, ayé ò dẹ̀ gbọ́dọ̀ rí i. Gẹ́gẹ́ bí Kúránì ṣe báwọn sàṣálà ṣe sọ pé bí ọ̀tún bá ṣe oore kó sì má mọ̀, bẹ́ẹ̀ náà ni Christian náà máa tẹ̀lé tí Bíbélì sọ. Owó tó ń pariwo, owó tó ń ròyìn ara ẹ̀, à ní fẹ́ náà. Èèyàn ò wá mú owó yẹn mọ́wọ́, yóò fi sínú kóló tó yẹ kó fi sí. Rírú owó yẹn táwọn ọlọ́pàá run tí wọ́n rí lọ́wọ́ ẹ̀, àwọn ọlọ́pàá ti mọ̀ pé ọ̀nà bíi mẹ́ta tó yìí ti lè wá rèé: mọ́sálásí tàbí ṣọ́ọ̀ṣì tàbí lọ́dọ̀ ọlọ́pàá. Ó dẹ̀ yé wọn pé ọlọ́pàá ò lè ní gbogbo denomination tó tó yẹn lọ́wọ́. Wọ́n wá mú, wọ́n bẹ̀rẹ̀ sí ní kì í bẹ́ńdẹ́, wọ́n bẹ̀rẹ̀ sí ní criticize, scrutinize ìgbésí ayé ẹ̀. Níbo ló ti rí i? Along the line, nígbà tí wọ́n questioning ẹ̀, ibẹ̀ ni òótọ́ ọ̀rọ̀ ti jáde, ló ti fẹnu ara ẹ̀ sọ ibi tóun ti ń gbé owó bọ̀. Àkọ́kọ́ náà, kò lè sọ pé iye báyìí ni, kò lè sọ pé iye báyìí ni. Ìyẹn ti fi yé wọn pé ó jí owó yẹn ni. Wọ́n wá bi léèrè pé níbo ló ti ń bọ̀. Kò lè sọ̀rọ̀. Nígbà ọwọ́ ìyá tó tọwọ́ ìyá dùn gan ló ṣẹ̀ wá láwọn pé ẹ ṣọ́ọ̀ṣì kan lòun ti lọ kọ́ ẹ̀rí wọ́n 1,000 lẹ́ẹ̀lẹ̀, 200 lẹ́ ń wò yẹn. Èyí tí wọ́n ń ṣà lọ́wọ́lọ́wọ́ yẹn 500 ni. Wọ́n 1,000 lẹ́ ń wò lẹ́yìn ẹ o, wọ́n 1,000 lẹ́ ń wò yẹn. 20 20 naira ló wà lẹ́gbẹ̀ẹ́ wọ́n 1,000. 10 10 naira náà wà bẹ́ẹ̀, yóò kàn pọ̀ ní 10 10 naira náà kó sórí páànù yẹn yóò pọ̀ but wọ́n 1,500, 200, àwọn tó pọ̀ jù nìyẹn. Ẹ ò 20 20 naira náà lẹ́ ń wò yìí. Bó ṣe kó wọn jọ nìyẹn. Ọlọ́pàá wá wò pé bó ló ti ń kélé yìí bọ̀. At the end of the day, ó padà láwọn pé CAC Church ní Ọ̀ṣun, nípínlẹ̀ Ọ̀ṣun lòun ti ń kó bọ̀. Ìyẹn ni pé CAC Church Ìkejì Arákejì ní ìpínlẹ̀ Ọ̀ṣun, ibẹ̀ ni òun ti ń kó bọ̀. Gbogbo owó yẹn ń gbà tí wọ́n kà á, táwọn ọlọ́pàá kà á, ó jẹ́ 620,000 tí ẹnìkan ṣókó sọ́wọ́. Ó dẹ̀ láwùn kì í ṣe ṣọ́ọ̀ṣì àkọ́kọ́ tó kọ́kọ́ lọ nìyẹn, kì í ṣe ṣọ́ọ̀ṣì àkọ́kọ́. Yorùbá ní bí wọ́n bá ní kòkó ṣèkà, tó bá rántí kú gáà kò ṣòtítọ́. Wọ́n tún fi kún pé ọjọ́ gbogbo báyìí ní tòlè, ọjọ́ kan ṣoṣo ní tòníhun. Láyé àtijọ́, àwọn ilé méjì kan wà tó jẹ́ pé ilé táwọn èèyàn máa ń fún ní ọ̀wọ̀ ni, mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì. Ọ̀wọ̀ tó ga làwọn èèyàn máa ń fún látijọ́. Àmọ́ láyé ìsìn, ibi táwọn èèyàn rí fíjù láyé, mọ́sálásí àti ṣọ́ọ̀ṣì ni. Kò dẹ̀ sí tó fà á. Àwọn tí wọ́n jẹ́ lórí ààyè méjèèjì yìí, ọ̀pọ̀lọpọ̀ wọn ti ba àáfàá dáadáa, ti fa àáfàá burúkú, ó ti ba àáfàá rere jẹ́. Àlùfáà dáadáa ṣọ́ọ̀ṣì, Àlùfáà burúkú ṣọ́ọ̀ṣì ti bà àlùfáà dáadáa ṣọ́ọ̀ṣì jẹ́. Àwọn àlùfáà mọ́sálásí burúkú, àwọn náà ti bà àlùfáà dáadáa mọ́sálásí jẹ́. Kò wá jẹ́ káwọn èèyàn ò bẹ̀rù mọ́ pé ìbẹ̀rù kankan wà mọ́sálásí àbí kinní kan àbó wà nù ṣọ́ọ̀ṣì. Wọn kí ẹ̀. Oríṣiríṣi là ń rí. Ṣé tí pásítọ̀ ń fa irun abẹ́ ọmọ àwọn ọmọ jọ nínú ṣọ́ọ̀ṣì, ṣé bẹ́ẹ̀ lè wá fẹ́ fún ṣọ́ọ̀ṣì lọ́wọ́ mọ́? Àbí tí wọ́n ń túnú ṣọ́ọ̀ṣì, tí wọ́n ń borí èèyàn, tí wọ́n ń bókú èèyàn, àbí tí wọ́n mú àáfàá mọ́sálásí tí ayé mọ̀, táyé mọ̀ pa àáfàá lélẹ́yìí o, kódà ìmọ̀ọ́mù ni, tí wọ́n máa bá tó górí èèyàn tó fi ń ṣògùn owó? Ṣé yẹn làwọn èèyàn máa pọ́n àwọn èèyàn lé mọ́? Ìdí rèé tó fi jẹ́ pé ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n dẹ̀ wò pé àfikà, àti pé ọ̀pọ̀lọpọ̀ nígbàgbọ́ pé ó dà wọ́n bá dá offering ọ̀hún, ta ló ná? Ta ló ná? Family support ló jẹ́ fún ẹni tó ní ṣọ́ọ̀ṣì tàbí ẹni tó jẹ́ general overseer, so to speak. Náà ló fà tó fi jẹ́ pé àwọn èèyàn ò ní respect fún Ọlọ́run mọ́. Tí kì í bá ṣe bẹ́ẹ̀ ni wọ́n ṣe oníkálukú fowó tọrẹ sí ṣọ́ọ̀ṣì, òun dẹ̀ lọ bẹ̀ jẹ́jẹ́, ó yá bá wọn kóhun tó máa kó ń bẹ̀, ó fi tó kù lẹ̀ fún ṣọ́ọ̀ṣì. Ọwọ́ ti tó lẹ́nu kan lórí ìṣẹ̀lẹ̀ ńlá náà la ṣe wà. Mò ń bọ̀, ẹ̀jẹ̀ adókè lọ́hùn.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò. Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639174163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́ kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Tó tí ẹni tó ja ṣọ́ọ̀ṣì lólè òun la rí tà wí. Eléyìí tí a tún fẹ́ sọ yìí, ó jẹ́ ní tó yani lẹ́nu. Ẹ jọ̀ọ́, kí n tó sọ eléyìí, ẹ bá mi pé gbogbo ìyàwó ilé àti baálé ilé. Eléyìí ò kà wọ́n mọ́ o, àmọ́ ìyàwó ilé àti baálé ilé, ẹ bá ń pè wọ́n, kẹ́ bá ń wága fún wọn kí wọ́n jókòó, torí n tó ṣẹlẹ̀ yìí, ohun tó yani lẹ́nu ni, tó yani ní fọ́tò pàápàá. Arákùnrin kan àti arábìnrin kan, àwọn méjèèjì ni wọ́n fẹ́ra wọn o ní ṣùlọ́kà. Kódà àwọn méjèèjì jọ kàwé débi téèyàn ń kàwé dé, torí pé agbẹjọ́rò lọ́kọ, agbẹjọ́rò níyàwó. Àwọn méjèèjì yìí, wọ́n gbàgbé sí ayé wọn bọ̀, Ọlọ́run sì fún wọn lọ́mọ. Àwòrán wọn lẹ̀ ń wò ní ojú ìwòran yìí. Orúkọ ọkọ a máa jẹ́, orúkọ ọkọ àtìyàwó, Mr and Mrs Sonny Bassey, tí àwọn méjèèjì jọ jẹ́ lọ́yà. Ọlọ́run fún wọn ní ọmọ, ọmọkùnrin mẹ́ta làǹtìlanti. Wọ́n ń bá ìfẹ́ wọn bọ̀. Àmọ́ n tó ṣẹlẹ̀ ni pé láìpẹ́ yìí, níjọ́ Sunday tó lọ, òun náà mà ní arákùnrin tí ń ṣe Mr. Bassey yìí, ó jáde lọ. Ó sọ fún ìyàwó ẹ̀, "Mo fẹ́ jáde as usual weekend."
Á fi weekend rest. Ìyàwó náà sì sọ pé dàbọ̀. Ṣùgbọ́n ṣe rí àwọn ọkùnrin, kinní kan yẹ kó yé obìnrin láti ìsìn. Tẹ́ ẹ bá máa ní ọkọ, àbí ṣe rí mọ́mì, ọkọ inú ilé yín yẹn, ẹ má fi sọ́kàn o wípé ẹ̀yin nìkan ni ó fẹ́ àbẹ́yìn nìkan ló ń fẹ́. N tó fà tó pọ̀ lọ́pọ̀ obìnrin fi máa ní pọ́blẹ́mù lé ọkọ rèé. Ohun tí kẹ́ ẹ máa ṣe ládùúà nílé ọkọ ni pé àwọn ọmọ kí n sájèrè ilé ọkọ, àwọn ọmọ yín lè rè yín o. Ìyàwó rere lè rí ọkùnrin nígbà tó gbó bá dé, ṣùgbọ́n èrè obìnrin nígbà tó gbó bá dé òun ni ọmọ rere. Tóbìnrin bá bímọ re, tọ́wọn ọmọ yẹn yà dáadáa, tó bá di gba ogbó, obìnrin yẹn ò lè màlá, torí wọn á máa tọ́jú ẹ̀, wọn ò máa ń ráyè bàbá. Ṣùgbọ́n ìyàwó rere ó ní tọkọ nígbà tí ogbó bá dé. Ni mo ṣe ní kẹ́ ẹ pa àwọn dáàdì wa náà kàn wá jókòó káwọn náà máa gbọ́. Ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin ló máa ráre nígbà tó gbó bá dé, torí pé ó ti fìyà jẹ obìnrin yẹn kékeré nígbà tí wọ́n ti jọ wà ṣọ́ọ̀bù òde àtọ̀yanu gbá. Obìnrin yẹn ò ní kí ẹ̀, á máa ṣe faradà. Ṣùgbọ́n tó bá di gbogbo, practical example mo sọ tí mo fojú ara mi rí ni. In most cases, ọkùnrin máa ń tètè gbójú obìnrin lọ, torí pé ọkùnrin máa ń sọ̀rọ̀ ju obìnrin lọ. In most cases, it is 1 out of 100 cases lẹ máa rí tóbìnrin máa ju ọkọ ẹ̀ lọ. Ọkùnrin mi àfọdún 6, ìmí àfọdún 10, ìmí ìgbà máa fogún ọdún jùyàwó ẹ̀ lọ pàápàá, kò sí tó burú mbẹ̀. Now, sẹ́ni tó fogún ọdún jùyàwó ẹ̀ lọ, ó ti sure pé by the time tó ń bá wọ 90, ìyàwó ṣe pé 70 ni. Ó ti sure pé by the time tó ń bá wọ 80, ìyàwó ṣe wà ní 60 ni. Ó ti sure pé by the time tó ń bá wà ní 50, ìyàwó ṣe wà ní 30. So obìnrin sì máa ní egun lápá ju ọkùnrin yẹn lọ. Gbogbo tó o bá ṣe fún ìyàwó ẹ̀ pátá lọ́dọ̀, ó ń padà bọ̀ wá sẹ̀sùn ẹ̀ ló nígbà téèyàn bá dẹni tí ò lè dá gbápá gbẹ́sẹ̀ mọ́. Ló ṣe jẹ́ pé ìyàwó tó dáa ó ní tọkùnrin nígbà tó bá dọjọ́ ogbó. Arákùnrin jáde, Mr. Bassey jáde jọ Sunday, ó lóun fẹ́ jáde lọ, ṣùgbọ́n Mrs. Bassey ó ti ń suspect ọkọ tipẹ́ ni o, bí bákan ni o, I wouldn't know. Ṣùgbọ́n òun náà ready láti gba kádàrá. Nǹkan méjì ní kẹ́yìn ìyàwó lè try láti avoid tẹ́ ẹ bá fẹ́ pẹ́ lé ọkọ, àbí tẹ́ ẹ bá fẹ́ kí Ọlọ́run fi yín lọ́kàn balẹ̀, tẹ́ ẹ bá fẹ́ ní ìfọ̀kànbalẹ̀ lé ọkọ, ẹ má wo fóònù ọkọ yẹn. Ẹ gbàgbé pé ìyẹn fóònù ẹ̀ wò. Most of ọkùnrin ló ní secret, àfi ìtọ́lọ́ bá ṣàánú bíi tiwa báyìí, bí àwa born again, tàwọn ò ráyè obìnrin, àwa kì í wojú obìnrin. Kódà máa ń lo spectacle rìn ní báyìí, mi ìróbìnrin rojú ẹ̀. Ṣùgbọ́n àwọn ọkùnrin kan wà tó jẹ́ pé olójú kò mú ò lọ ni o. N tí ó kan obìnrin ni pé sọ́sà ti ń bá mi tọ́jú àwọn ọmọ mi, ṣó ń tọ́jú èmi náà. Ẹ fi ilẹ̀ ẹjọ́ pa tó bá wùn ta, tó bá yá ìta sì máa padà lé wálé. Ẹnu tí kẹ́ máa ṣe ládùúà ni pé kó ṣáà máa kó àrùn wálé. Mo mọ obìnrin kan tó jẹ́ pé Don Lausi ń ṣe, mo fọlọ́n búra, tó bá ti mú súùtù tọkọ ẹ̀ máa wọ̀ lọ bí iṣẹ́, ìbàjẹ́jẹ́ bá ti ṣòkòtò ni, òun ló máa bá gbé sí bedroom ẹ̀ tó máa fi múra. Ọkùnrin yẹn múra tán báyìí, á ti bá fi condom sí inú àpò ẹ̀wù, á ti bá fi condom sínú àpò ẹ̀wù. Obìnrin yẹn ti máa ṣe kinní yẹn tí kò ti máa ń díjà lẹ́jọ́ tí mo gbọ́ ọ̀rọ̀ yẹn. Madam, kí ló dé? Tá ó ní bàbá ọkọ mi, ẹ má da ẹ̀gbọ́n yín lóhùn o, mo ní láti ṣe bẹ́ẹ̀, kò sí tó kàn mí pẹ̀lú kó gbálẹ̀.
Sá ti máa lo rọ́bà dáàbòbò kó bá lè kó àrùn wá bá wa lé, torí àwa sì ní dẹ̀mí ẹ̀. Look at that woman. Ó ní sáwọn ọmọ ní yamayama tó wà ń ta ẹ̀. Ó ní mi ò ní kó má ṣe tóun, ṣùgbọ́n kó ṣàjọ kó máa lo condom tí mò ń fún yìí, débi wípé kó má kó àrùn wá bá wa lé, torí èmi àtàwọn ọmọ mi á ní ìdí ẹ̀. Look at that statement. Irú obìnrin bẹ́ẹ̀, kò sí tọkàn, kò lè hypertension, kò lè kódà kan wá sọ fún ta kan wọlé wá sọ fún pé ìyá alágbẹ́dá arọ́kọ yín lótẹ́ẹ̀lì á ní mo gbọ́ náà ló máa pè yẹn, mo ti gbọ́. Àfi gbogbo obìnrin believe pé ṣé ní gbogbo ọkùnrin tí wọ́n bá dá tó dákó, dandan ni kó jáṣẹ́wó. Mrs. Bassey gbé mọ́tò jáde. Ibi tí ń lọ lọ́nà ló ti dé ibi táwọn obìnrin ti máa ń tọ́jú tọ́mú tó ń pè ní spa. Orí tọkọ ẹ̀ jáde láti inú spa. Kí lọkùnrin fẹ́ wá lọ spa? Ọdún bóyá ṣe manicure ń bẹ̀, a lè sọ. Gbàrà tọkọ jáde, obìnrin kan náà, òun àtobìnrin náà jọ jáde, òun àtobìnrin míì náà jọ jáde nínú spa. Ah, Mrs. Bassey dẹ̀ kọjá àsìkò yẹn lòun wa mọ́tò débẹ̀, ló bá mú ọkọ ẹ̀ lé o. Ọkọ kó sí mọ́tò àtobìnrin yẹn. Ọkọ ti rí, ọkọ wa ń sá lọ pẹ̀lú obìnrin tó gbé sẹ́gbẹ̀ẹ́. Ìyàwó bá múlé, Mrs. Bassey múlé. Wọ́n débì kan tó di pé bóyá hold up mú àbí nǹkan kan, ọkọ fi style style, ó reverse, ó sàtún gbé mọ́tò gbọ̀nà bòmí, ló bá sá lọ. Inú bá bíyàwó, ìyàwó wá tẹ, ó wá tẹ iná yẹn pa pátápátá. Ẹni lọ wájú mi, mo gbọ́dọ̀ lè mú, mo gbọ́dọ̀ lè mú, mo gbọ́dọ̀ lè mú. Mrs. Bassey máa ó máa wa mọ́tò ju bó ṣe yẹ lọ, ó overspeed to the extent that mọ́tò yẹn fò kúrò lójú títì. Inú ọ̀gbun kòtò tó wà ńlẹ̀ lẹ́gbẹ̀ẹ́ títì òun lárábìnrin yìí mà lọ kó sí. Ó kó síbẹ̀ débi pé mọ́tò yẹn rún ráúráú ni. Mọ́tò yẹn rún, wọ́n ní pé the vehicle was damaged beyond repair, that is, ó rún débi pé kò ṣe túnṣe mọ́ láéláé. Wọ́n ṣá mọ́tò yẹn tí wọ́n gbé òkú arábìnrin jáde ni. Níbo là ń lọ táàrọ̀ kọ́? Àwọn olórin a máa kọrin pé ẹni tó torí ẹ̀lẹ̀ kù ariwo rògbòdọ̀run, torí pé ẹgbẹ̀rún ẹlẹ̀ ló máa tọ̀ síbi tó bá kú sí, sórí sàárè ẹ̀ tí wọ́n sé sí. Ẹgbẹ̀rún ẹlẹ̀ ló máa bẹ̀rẹ̀ tọ̀ síbẹ̀. Ẹni torí ọkàn kan kú náà àrùn tó ariwo rògbòdọ̀run, ẹgbẹ̀ẹgbẹ̀rún ọkùnrin ló máa gborí sàárè ẹ̀ kọjá. Ó dáa, ẹni tó ń lé nísìn, obìnrin tọkọ ẹ̀ gbé sẹ́gbẹ̀ẹ́, ṣé kò wá ní padà fẹ́ ọkùnrin yẹn? Mi ò dunnú sí o, inú mi ò dùn sí wípé arábìnrin yẹn l'accident àbí ọkùnrin yẹn gbé gbóbìnrin bí o. Kì í ṣe pé bóyá inú mi dùn sí, kì í dẹ̀ ṣe pé mo support ọkùnrin yẹn, bọ́ mo fi ń sọ fún àwa obìnrin ni pé ẹ sá ti mú dání kẹ́ ẹ tó wọlé ọkọ pé ẹni tí mo fẹ́ probability ni, ó lè gbóbìnrin míì, ó lè kò sí tútọ̀ lè pa gbogbo ọkùnrin láṣẹ́wó, àfi tó lọ ń bá ṣàánú fún. Tọkọ yín bá bá yín wò mọ́mì, tọkọ yín tó ń wo fídíò yìí tó sọ wípé láíláí, it's not everybody, rọ́ ló pa. Àfi 1 out of 1 million ọkùnrin bí irú àwa báyìí, irú àwọn irú wa ṣọ̀wọ́n, irú àwa tá a láìkó obìnrin, tá a kì í rí obìnrin. Mo ṣe wà, máa ń lo gọ́gùn ni, mi kì í róbìnrin. Irú wa, it is 1 out of 100. Ràbílà o sórí òpè bó ṣe o serious bó ṣe wò bí ẹ. Ṣé mo parọ́ ni? Èmi nìkan, irú èmi nìkan báyìí, irú mi ló jẹ́ pé ìgbàjẹ́ ló gbọ́ ọkùnrin tó kù, 90% ọkùnrin tó kù, àfi tí ò bá dákó. Ẹ̀yin obìnrin, ẹ jẹ́ àlùlẹ̀ torí Ọlọ́run. Kò lé okùn tó ti rí, o ti rí, o ti rí iná ọkùnrin yẹn dẹ̀ ti sá. Ẹni kó lè sáré, ó sáré.
Ẹni kó gbé tọwọ́ ẹ̀ lẹ́ ò gbé lẹ̀, kí ilẹ̀ tún fẹ́? Arákùnrin ti sá fún ẹ, rọra fílẹ̀, jẹ́ kó wá bá ẹ lé, kó o bí léèrè, kẹjọ dàrú bọ, kẹdẹ sẹ́tù ẹ̀, kó má mọ̀kú lọ́wọ́. Tó ráwọn obìnrin kan náà tún wà tó jẹ́ pé ìkìdá wípé wọ́n kàn ti ẹ̀rí fọ́tò ọkọ wọn àtobìnrin míì báyìí, wọ́n bí ọkọ yẹn lórí ni. Obìnrin míì à máa ṣe láìpẹ́, ìṣèbí kan ló ṣẹlẹ̀ láìpẹ́ yìí, ó wà lọ́gbẹ́ ẹ̀wọ̀n báyìí ẹ́ torí pé ó rí ọ̀nà lórí òun àtọkọ òun àtọkọ àti obìnrin kan, orí wọn ní òhò àbí bákan tẹ iye bí bó ṣe sọmọ. Ó dẹ̀ du ọkùnrin yẹn kílẹ̀ tó mọ, ó dù ní. Sarah Sanda ńkọ́? Ṣé Sarah Sanda lobìnrin yẹn jẹ́ ní ti last year àbí nǹkan nìyẹn ṣẹlẹ̀? Ọmọ senator yẹn, ó rí i pé ọkọ ó ń gbé ẹlòmíì báyìí, ó dẹ̀ du ọkọ kílẹ̀ tó mọ́, wá lọ pàgbò, ó wá gbọ́kọ sórí oníjẹ́, ó ní ó lọ múgò nífẹ̀ẹ́ rẹ̀, ó wá fọ́, ó wá ṣubú sórí ẹ̀ àti gbàgbàjàgbà tó sọ. At the end of the day, ilé ẹjọ́ padà dájọ́ kú fún ni. Cases àìmọye la ti gbọ́. Bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin, bẹ́ẹ̀ náà làwọn ọkùnrin. Tá bá ti mọ̀ pé ìyàwó ilé wa kò yó wa, afẹ́fẹ́ mi, ẹgbẹ́ wálé kó mọ̀ ọ́, ẹ pè é. Obìnrin lè má like n tí mò ń sọ yìí, but àìmọye obìnrin ló ti yí lórí, àìmọye ló ti ní hypertension, àìmọye ló ti kúkú òjijì nítorí ẹ̀. Ọkùnrin, kò sẹ́ni tó sọ fún yín pé nínú Islam, níjọ́ wedding, wọ́n ní kí wọ́n àwọn àfáà máa sọ pé òrùka tó fi bẹ́ẹ̀ gbéyàwó, òrùka tó fún ẹ yìí, òrùka kó nífẹ̀ẹ́ ni, kì í ṣe òrùka pé kò nífẹ̀ẹ́ yàwó lé ẹ. Ẹlòmíì hate Islam torí pé Islam gbàyè ká fẹ́ yàwó méjì mẹ́ta. Bẹ́ẹ̀ bá dẹ̀ wo Bíbélì dáadáa, ó wà ń bẹ̀, wọ́n gbà láyè. Mo ti gbàgbé verse tẹ́ni yẹn quote, bóyá Ìsáyà àbí kinní kan, bóyá Ìsáyà 13:13. Obìnrin yẹn quote, ẹ̀mí ìrántí mọ́. Ó ní wáì táwọn pásítọ̀ fi ń pamọ́ tí wọ́n fi ń kàbẹ̀ yẹn jáde, ibi tó ń ti gbọ́ obìnrin tó ti gbọ́ ọkùnrin kan kó fẹ́ méjì mẹ́ta. Inú á máa bẹ́ lómi mo ṣe ń sọ yìí. In all, ẹ jẹ́ á ṣe sùúrù fúnra wa. Ẹ jẹ́ ká let us tread the path with care. Ẹ jẹ́ á ṣe sùúrù. Tó o bá ti mọkọ ẹ̀ láṣẹ́wó, mọ̀ fún ìwọ ṣáà máa bá bẹ lọ́hùn. Obìnrin ní ò possible fún kó máa sọ pé òun bí friend ele, òun bí friend ele, òun fẹ́ lè ele ló fẹ́ràn sílé. Àbóbìnrin wo ló lè dúró kọ́kọ́kùnrin 13 sílẹ̀ kó máa sọ pé ògbó ilẹ̀ ti bá mi sùn rí? Kò sóbìnrin tó máa sọ bẹ́ẹ̀. Ọkùnrin nìkan ló lè sọ. Ẹ jẹ́ àsinmi ẹ̀dọ̀, ẹ̀yin obìnrin, ẹ jẹ́ àsinmi ẹ̀dọ̀. Obìnrin yẹn sì ó para ẹ̀ gbé. Ọdún wọn lárákùnrin yẹn, wọn ló lọ sí hospital, ó kúnlẹ̀ síbi òkú ìyàwó ẹ̀, ó ń bẹ̀bẹ̀ pé kó jọ kó padà, kó jọ kó jí padà, kó wá tọ́jú àwọn ọmọ òun. It means the man loves him, but the man have a side chick. Àwa la sọ di àwọn èèyàn àwa tá a ṣe ìdáyé yìí la sọ di side chick. Ìyàwó kejì ni ìyàwó kejì jẹ́. Ẹni bá máa fẹ́ dà kó fẹ́ wálé. Bíyàwó yẹn bá máa bínú, kó bínú, kó dẹ̀ parí ẹ̀kẹ́dẹ̀jọ́ máa kọ́ ọmọ lùbọ́ papọ̀. Ó dáa ju kóbìnrin máa la pàtẹ́. Àìmọye obìnrin tó ti la hypertension nítorí pọ́kọ ń fẹ́yàwó lé. Ẹ jẹ́ á ṣe sùúrù. A mọ̀ pé kò rọrùn, àmọ́ bọ́ ló ń ṣiṣẹ́ ni, kò sí ní tá a lè ṣe sí i. Ìṣẹ̀lẹ̀ ńlá yìí rèé o. Ó di mélòó? Ó di méjì. Ẹ jẹ́ n tún já yín sí kan ká tó máa lọ finally lénìí. Ọ̀rẹ́ méjì kan wà, ẹ̀gbọ́n àtàbúrò, Táíwò and Kẹ́hìndé. Ọwọ́ Kẹ́hìndé jí sówó dáadáa, ṣùgbọ́n wọ́n lábúrò obìnrin kan. Àbúrò obìnrin yìí, ó fẹ́ ẹnìkan tó ń pè ní JJ, bí ká sọ pé Jamal àbí Jídé, wọn a máa sọ pé wọ́n ní JJ.
Nínú ìṣẹ̀lẹ̀ yẹn, wọn ò sọ orúkọ ẹni, wọn ò sọ orúkọ tẹ́ni yẹn jẹ́ ju JJ lọ. Kẹ́hìndé yìí ra mọ́tò ní Kogi State. Ó fẹ́ gbé wálẹ̀ Yorùbá kó wá fi hàn àbúrò ẹ̀, kó wá fi hàn Táíwò ẹ̀ pé ìtọ́lọ́ tó ṣe rèé. Kẹ́hìndé lọ bí ọmọ 50 something years. Bó ṣe ń wọ̀lú ló pàdé JJ yìí tó jẹ́ man friend tó jẹ́ boyfriend àbúrò wọn. Wọn mọ́ra tipẹ́. Ẹ̀gbọ́n, ẹ ra sà, kìnnìkan kìnnìkan yẹn náà ní ẹ̀ra o. Bó lẹ́ lọ? Mo ṣe ra sí ẹ̀ náà ni mo ní kí n wá gbé hàn kejì mi. Ó dáa bẹ́ẹ̀ o, ẹja lọ mu ọtí ẹ̀. Eléyìí ti dá, eléyìí wà pa kìnnìkan. Ó dẹ̀ gbé arákùnrin lọ, ó gbé lọ sí báà. Wọ́n ra ọtí, wọ́n mutí, wọ́n wẹ̀ ẹ́ tó. Arákùnrin yìí wá sọ pé tí mo mú ìtòṣò mọ̀ pé mo sì máa drive délé. JJ sọ fún Mr. Kẹ́hìndé wípé kó má worry, kó fọkàn balẹ̀, òun á drive ẹ̀ padà délé. Ó lóun á drive ẹ̀ délé. Ìyẹn ló dáa. Ó rọ Mr. Kẹ́hìndé yó, ó sì gbé Mr. Kẹ́hìndé sínú mọ́tò ẹ̀ tuntun tó ṣẹ̀ rà. Sẹ́yìn òkú dá àkọ́kọ́ mọ̀mọ́ ti yó. Ìyẹn rò pé lé Táíwò òun ló gbóhùn lọ. Níṣẹ́ ni JJ yà sílé ara ẹ̀. Nígbà tó délé, ó fọ́ igi mọ́ Mr. Kẹ́hìndé lórí, ó sì dé lókùn mọ́bẹ̀ tẹ́jẹ̀tẹ́jẹ̀. Ó ní, "Ìwọ, ṣé wọ́n nìkan lọ́lọ́ ń dáyé fún?" Ó ti kọ́kọ́ fẹ́ pe family Mr. Kẹ́hìndé wípé wọ́n ti kidnap ẹ̀, ṣùgbọ́n ó wò pé wọ́n dá òun mọ̀, pàápàá jùlọ àbúrò Mr. Kẹ́hìndé tóun fẹ́ mọ̀ òun. Kí ni JJ wá ṣe? Ohun tó máa ṣe máa bani lẹ́rù, ó máa bani nínú jẹ́ gidi. Mi ò mọ nǹkan tó dé tó jẹ́ pé àwọn èèyàn ní ìkànnú gidi bẹ́ẹ̀. JJ gbé igi, ó fọ́ mọ́ Mr. Kẹ́hìndé lórí. Nígbà tó yá, ó kúkú pa Mr. Kẹ́hìndé gan-an fúnra rẹ̀. Ó pa pátápátá, ó jù sínú gorodomu drum, ó sì rì mọ́lẹ̀ lẹ́yìnkùlé ilé rẹ̀. Ó gbé mọ́tò tẹ́ni ẹlẹ́ni ṣẹ̀ṣẹ̀ rà, ó lọ́ọ́ tà á, ó fowó ẹ̀ ṣayé. Kò pẹ́ kò jìnnà, àwọn ẹbí Mr. Kẹ́hìndé mọ̀ wípé ẹ̀gbọ́n àwọn Kẹ́hìndé Táíwò àwọn mà ti mí, Kẹ́hìndé àwọn ti miss, níbo ló wà? Wọn ò mọ bó ṣe rìn. Ó di tọlọ́pàá, wọ́n bẹ̀ sí ní wá kiri. Ní tó wá fọ́nì jù ni pé JJ yìí náà tún lọ sí ilé wọn. Ṣé ẹ gbàgbé pé òun ló ń fẹ́ ọmọ wọn? Ó tún lọ síbẹ̀, ó lọ ń bá wọn kẹ́dùn. Àwọn náà fọkàn sí pé àwọn ti réèyàn. Wọ́n á jọ sunkún, wọ́n á jọ wá kiri, wọ́n á jọ rìn kiri, wọ́n jọ ṣe gbogbo wàhálà yẹn ni. Ó sì ń bá wọn ṣáájò. Àmọ́ kò pẹ́ kò jìnnà, ṣé ẹ gbàgbé pé JJ ti gbé Mr. Kẹ́hìndé lọ sí báà tí wọ́n ti jọ ríra, tó ti jọ mutí ń bẹ̀? Mr. Kẹ́hìndé Àjíbóyè, àwọn èèyàn dàmọ̀ nínú ìlú yẹn torí pé ibi tí Táíwò àtàwọn ẹbí ẹ̀ gbé ni. Arákùnrin gbé wọn wá, àwọn tí wọ́n rí ńgbà tí wọ́n jọ mutí ní that very day, wọ́n wá sọ fáwọn ọlọ́pàá pé ìjọ tẹ́ ẹ sọ pé ọ̀gbẹ́ni, torí Kẹ́hìndé ti pe Táíwò ẹ̀ pé òun bọ̀ nílùú, òun bọ̀ nílé, òun bọ̀ àgbé mọ́tò hàn. Ó délé kò délé, oroko kò dóko, ló jẹ́ kí wọ́n tètè mọ̀ pé nǹkan ti ṣẹlẹ̀ sí i. Ṣùgbọ́n ọjọ́ tó ṣẹlẹ̀ yẹn, àwọn èèyàn tó rí wọn gbà tán mutí, wọ́n mà sọ fọ́lọ́pàá wípé a rí JJ níjọba yìí Tí wọ́n jọ mutí pẹ̀lú Mr. Kẹ́hìndé. Àwọn ẹbí Ajíbóyè, Mr. Kẹ́hìndé Ajíbóyè, àwọn ẹgbẹ́ ẹ̀, àwọn ẹbí ẹ̀ bá dìde. Ọlọ́pàá, ẹ wá bá wa gbé JJ. Wọ́n ṣàgbé, wọ́n gbé JJ dé police station. Wọ́n bẹ̀rẹ̀ sí ní ṣe cross examination fún JJ. JJ deny pé ẹjọ́ yẹn àwọn ti jọ túkà. Ẹni tó tún wá rí Mr. Kẹ́hìndé Ajíbóyè nínú mọ́tò JJ, ìyẹn náà tún wá sọ bóyá Ajíbóyè àbájíbọ́dẹ, ìrántí tí máa yẹn jẹ́ mọ́, bóyá Ajíbóyè àbájíbọ́dẹ. Ẹni tó rí wọn nínú mọ́tò náà tún sọ pé mo rí JJ tó wa Mr. Kẹ́hìndé lọ, kódà mọ́tò wọn tán ṣe rà ni ló fi wà wọ́n. Ọlọ́pàá wá bí pé níbo ló wà lọ? Olówó fọkàn mọ́tò ẹ o, ẹ ó ti mu tí yọ́ lóòótọ́. Nígbà tó tọwọ́ ìyá dùn ló fi wá mú wọn lọ sẹ́yìn kù lè lé ẹ̀. Ó mú wọn lọ sẹ́yìn kù lè lé ẹ̀. Èrò péjọ ńjọ́ náà nígbà tí wọ́n fojú kan òkú Mr. Kẹ́hìndé Ajíbóyè. Ajíbóyè ni. Èrò péjọ, òkú ẹ̀lẹ́rí tí wọ́n wú yẹn. Èrò péjọ síbẹ̀. Ẹ jẹ́ á wo bí ìṣẹ́jú kan báwọn èrò ṣe péjọ. Mò ń bọ̀.
This story is a very
Bẹ́ẹ̀rọ̀ ṣe pé pìtìmù níjọ́ náà ńgbà tó mú wọn lọ, tí jèjì mú wọn lọ bí tó kó tó sin òkú Mr. Ajíbóyè sí, Mr. Kẹ́hìndé Ajíbóyè, bí tó sin òkú ẹ̀ sí. Bẹ́ẹ̀rọ̀ tí rí njọ́ náà lẹ́ ń wò yìí. Àwọn èèyàn sunkún, ojú wọn fẹ́ fọ́. Wọ́n wá bi jẹ́jẹ́ léèrè pé kí ló dé tó pa, kí ni tó fẹ́ gbà lọ́wọ́ ẹ̀? Ó ní ṣe èṣù ni. Ó ní mọ́tò yẹn gan ló wọ̀ òun lójú. Òun mọ́tò náà ń kọ́, ó lóun ti tà á. Owó ẹ̀ ń kọ́, ó lóun ti fi ṣayé. Ilé ayé tá a wà rèé o. Ọmọ èèyàn abìdí yànyàn, kẹ́dà tó ṣiṣẹ́ àgùn, kẹ́dà tó kówó jọ, tó tó dẹni tí ó wà lóun kọ́lé tàbí òun ra mọ́tò. Kẹ́dà kan wà gbérú mọ́tò bẹ́ẹ̀ tí ó ṣìkú pẹ̀lú tó kó owó rẹ̀ jọ. Ṣáà mọ bó ṣe làágùn ṣiṣẹ́ owó. Ṣùgbọ́n ohun tó dá mi lójú ni pé bí irọ́ bá lọ lógún ọdún, ọjọ́ kan báyìí lòdòdó bá. Ohun tó tún wá bani nínú jẹ́ ni pé arákùnrin yìí ó tún ń fẹ́ ọmọ nínú ilé yẹn. Ẹ̀yin ọ̀dọ́ ẹ̀sìn mẹ́ẹ̀dọ̀, owó ẹ̀jẹ̀ kì í kódà kì í last. Ẹkún àtòṣe ni ó sì gbẹ̀yìn ẹ̀. Níbi tí ayé burú délé nìyí, ọ̀dọ́ ò kọ nǹkan kí nǹkan láti fi ní owó lọ́wọ́. Ẹ wo bó ti dẹ́mi ẹlẹ́ni légbodò just like that, láìṣẹ̀ láìrò. Ó pa Mr. Adébóyè, Kẹ́hìndé Ajíbóyè, ó pa dànù for nothing. Owó tó wá ta mọ́tò yẹn, ṣé kò ti ná tán? Ṣó wá jí òkú olókùn tó gbẹ̀mí ẹ̀ sílẹ̀? Ṣó jí padà? Ẹjọ́ ń bẹ lọ́rùn, àròdákẹ́ àròsunkún. Àwọn ìṣẹ̀lẹ̀ ńlá mẹ́tẹ̀ẹ̀ta tá a mú wá yìí, ẹ jẹ́ á fi kọ́gbọ́n o. Méjì nínú ẹ̀, ọ̀dọ́ náà ní bá wí.
Ẹ jẹ́ á rọra fipá wówó, torí pé ohun tí ń wó ni mọ́lẹ̀ lówó adáyébá ni. Àwa náà ń bá wọn náà. Àwọn kan ti ná síwájú lánàá tó ti filẹ̀. Kò sẹ́ni tó rẹ́yìn owó rí, owó ni ó padà rẹ̀yìn èèyàn. Kò sẹ́nikẹ́ni tó rẹ́yìn owó rí, owó ní padà rẹ́yìn èèyàn. Kò sírú owó tó ń wò ní kò ní tírílíọ̀n tírílíọ̀n tírílíọ̀n, ó padà filẹ̀ sáyé, yóò padà rẹ́yìn ẹni. Kí ló wá, kí ló le tó bẹ́ẹ̀? Àwọn Kárúnà dà, àwọn Nebukadikesari dà, àwọn Fáráò dà, àwọn tí wọ́n kọ́ lówó yẹn lánàá ń bùnà wà. Gbogbo wọn ti máa wọlé sùn. Ìmí ìsunkún kúrò láyé ni, ìmí ìwọlẹ̀ bí ẹranko ni, owó míì tún wọlẹ̀ pẹ̀lú ẹ̀. Kí la wá ń gbé tá à ń gbé? Ẹ jẹ́ á ṣe sùúrù, ẹ jẹ́ á sì mẹ́dọ̀. Lọ́kọláya, ẹ mọ̀nú ara yín. Àwa ọkùnrin náà, ẹ jẹ́ á sinmi ẹ̀dọ̀, ẹ jẹ́ á lùúlẹ̀. Ẹlòmíà sọ fún ẹ pé láyé òun ò lè fẹ́yàwó méjì, àmọ́ ṣìnà tó ń ṣe ń ta kọjá bẹ́ẹ̀. Ọlọ́run má ṣàyọnu sí wa o. Ìṣẹ̀lẹ̀ ńlá tòní rèé o. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o. Gbogbo ẹ̀yin tẹ́ bá wa wò, gbòyìn náà là dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láyọ̀ o.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jìn sí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lè yọ.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun Ọmọnìyí Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà. Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹ̀rù tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fìrí, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.
Iléeṣẹ́ amóhùnmáwòrán tó mọ bó ṣe ń lọ, tó ní ìròyìn kọ́ńbọ̀kì tó jẹ́ yàjóyàjó, ìròyìn àti ìsọfúnni àtìgbàdégbà, àwọn ètò tó ké pọ́pọ́ filẹ̀, má yí kúò ń bẹ̀, má gbé kúò ń bẹ̀, máa jẹ̀gbádùn ẹ̀ lọ. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, Èdùn ọ̀kìn ló dirí ẹwà fákùkọ o. Bí ọ̀kìn bá tú ìyẹ́ ẹ̀ díẹ̀, ẹwà rẹ̀ á kalẹ̀ á ká oko. Ẹ kàn sí ẹ̀ka ìpolówó ọjà wa láti bá wa dòwò pọ̀ lórí +2347038226160. Fún àwọn tí ń bẹ lórílẹ̀‐èdè Nàìjíríà, 07038226160. BGI TV, Bàbá Gbàgede Ìmọ̀ TV, ọ̀gá ni kọ́ń láwùjọ òkúta.
Bàbá Gbàgede Ìmọ̀ Television Station tí dòde.